A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àìsí ààbò, gbígbégilé ọjà láti ìlú òkèèrè àti àwọn ohun mìíràn ti fa rírúgẹ́gẹ́ tí owó kìlógíráàmù ìrẹsì kan fi rú gẹ́gẹ́ sí i láàárín ọdún 7. Èyí túbọ̀ ṣẹlẹ̀ lẹ́yìn tí Báńkì Àgbà Central Bank of Nigeria (CBN) gbé ọ̀pọ̀lọpọ̀ bílíọ̀nù náírà kalẹ̀ fún ìrànlọ́wọ́ pípèsè ìrẹsì láti lè mú kí ọrọ̀ ajé rẹ̀ gbòòrò sí i. Àwọn akọ̀ròyìn yànnàná àgbékalẹ̀ National Bureau of Statistics láti fi hàn wípé ìwọ̀n kìlógíráàmù ìrẹsì kan tí iye owó rẹ̀ wà ní ₦172.74 ní oṣù kejì ọdún 2016 ti di ₦520.84 ní oṣù kejì ọdún 2023. Ní ọdún 2015 ní CBN gbégilé kíkó ìrẹsì àti àwọn ohun 39 mìíràn wọlé láti òkè òkun kí ọrọ̀ ajé wa lè túbọ̀ rú gẹ́gẹ́ sí i. Bákan náà ni ìjọba àpapọ̀ fagilé kíkó ìrẹsì wọlé láti gbogbo ẹnubodè ilẹ̀ wa pẹ̀lú 70% owó orí rẹ̀ tí ó ń wá láti orí omi. Gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí jẹ́ kí ètò ọrọ̀ ajé àti pípèsèe rẹ̀ túbọ̀ rú gẹ́gẹ́ sí i. Láìpẹ́ yìí ní CBN ṣàfihàn ibi ìkórẹsì 13 (13 Mega Rice Pyramids) ní ìlú Àbújá, tí ìrẹsì ìkọ̀ọ̀kan nínúu rẹ̀ lé ní mílíọ̀nù 1. Níbi àfihàn yìí ni Ààrẹ Muhammadu Buhari ti fìdí ẹ̀ múlẹ̀ wípé bí àwọn ìrẹsì wọ̀nyí bá bọ̀dí sí ọjà, yóò mú kí owó ìrẹsì já wá sílẹ̀ sí i. Nígbẹ̀yìn gbẹ́yín, kàkà kó dẹ̀ lára ìyá àjẹ́, ó tún fín gbogbo ọmọ bóbìnrin. Kò sí àkọọ́lẹ̀ wípé owó ìrẹsì dínkù, kàkà bẹ́ẹ̀ ó ń wọ́n sí i ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ti kéde ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí àti ọjọ́ Ajé tí ó ń bọ̀ (Friday àti Monday) gẹ́gẹ́ bí ìsinmi lẹ́nu iṣẹ́ láti sààmì ayẹyẹ ọdún ìtúnu ààwẹ̀. Ìkéde yìí wáyé látẹnu Mínísítà abẹ́nú Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Nínú àtẹ̀jáde tí Akọ̀wé Àgbà Dókítà Shuaib Belgore bu ọwọ́ lù ní Arẹ́gbẹ́ṣọlá ti kí àwọn Mùsùlùmí kú oríire ìparí ààwẹ̀ Ramadan. Ó wá pè fún ṣíṣe àmúlò àánú, ìfẹ́, ìmúmọ́ra, àlàáfíà, ìfarajìn àti ìbágbé àlàáfíà gẹ́gẹ́ bí Ànábì Muhammad ti ṣe àpẹẹrẹ rẹ̀, kí àlàáfíà máa jẹ́ tirẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ní péréte tí ó kù kí ìjọba àpapọ̀ gbé agbára sílẹ̀, Ìgbìmọ̀ Ìjọba Àpapọ̀ Federal Executive Council (FEC) ti buwọ́ lu oríṣiríṣi àdéhùn iṣẹ́ tí iye rẹ̀ lé ní 100 bílíọ̀nù náírà. Lánàá òde yìí ní ìjókòó ìgbìmọ̀ náà wáyé tí igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò sì ṣe adarí rẹ̀. Pẹ̀lú gbogbo ìkìlọ̀ láti ẹnu àgbà amòfin méjì sí agbẹjọ́rò fún ìjọba Abubakar Malami láti tẹ̀lé ìdájọ́ ilé-ẹjọ́ lórí awuyewuye ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà fún ẹ̀rọ ìgbàlódé àwọn aṣọ́bodè. Lánàá ní FEC bu ọwọ́ lu iṣẹ́ àkànṣe náà. Síwájú èyí ni àwọn àgbà amòfin Ahmed Raji àti Dípò Ọ̀pẹ́ṣèyí ti kọ lẹ́tà ọ̀tọ̀ọ̀tọ̀ sí agbẹjọ́rò ìjọba, Mínísítà fún ètò owó àti Akọ̀wé Àgbà fún Ìjọba Àpapọ̀. Ní pàápàá jùlọ, àwọn àgbà amòfin wọ̀nyí sọ fún ìgbìmọ̀ ìjọba láti fagilé àkànṣe ẹ̀rọ aṣọ́bodè tàbí kí wọ́n gbé iṣẹ́ náà fún ilé-iṣẹ́ mìíràn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àgbà òṣèlú àti alága gbogboògbò àtijọ́ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Alhaji Dr. Bamanga Tukur ti gba gómìnà ìpínlẹ̀ Adamawa Umaru Ahmadu Fintiri àti akẹgbẹ́ rẹ̀ nínú ìdìbò gómìnà tí ó wáyé láìpẹ́ yìí níyànjú láti jọ ṣiṣẹ́ papọ̀ fún ìdàgbàsókè àti ìgbélárugẹ ìpínlẹ̀ náà. Tukur sọ eléyìí nígbà tí ó ń kí Fintiri kú oríire àtúnyàn rẹ̀. Nínú àtẹ̀jáde amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, Chief Oliver Okpala, ní àgbà òṣèlú náà ti sọ wípé awuyewuye tó wáyé síwájú àṣeyọrí Gómìnà Fintiri ṣàpèjúwe wípé ìjọba tiwantiwa ṣì wà láàyè, Ó sì ń gbòòrò sí i lójoojúmọ́. Ó pe àkíyèsí wípé àṣeyọrí náà lè fún Gómìnà Fintiri, ará ìpínlẹ̀ Adamawa àti ọmọ Nàìjíríà lápapọ̀. Tukur gbé òṣùbà káre fún àjọ elétò ìdìbò nípa títakìjìí wọn, nígbà tí ó ń gba olúborí àti àwọn tí ó pàdánù nínú ìdìbò náà láti fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Adamawa. Ní pàápàá jùlọ, Tukur gba Fintiri níyànjú láti wà ní ìdúróṣinṣin kí àwọn ará ìlú lè rí àǹfààní ìbò wọn, kí ó sì kó gbogbo ènìyàn mọ́ra. Kí ó jẹ́ bàbá fún ará ìpínlẹ̀ títí kan ẹgbẹ́ òṣèlú yòókù nítorí adarí ni fún gbogbo ènìyàn, kì í ṣe oníjà pẹ̀lú ẹnikẹ́ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.